Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá, gba ìyìn wa.
Amen.
Fún ti àṣálẹ̀ yìí tá a tún fẹ́ fúrúgbìn ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ náà bó ṣe ń jáde lọ, jẹ́ kó ṣe ọkàn àwọn tó ń gbọ́ ní oore.
Amen.
Jẹ́ ó yí padà.
Àmín.
Jẹ́ ó ṣèfẹ́ rẹ̀.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Ẹ fún ìṣẹ́jú kan kí n tó bẹ̀rẹ̀ ìwàásù fún ti èmi.
Before I start today's sermon,
A máa ń ṣe ìbẹ̀wò program lórí òkè ìtura Revival and Prayer Mountain.
We do a visitation program at our Comfort Mountain
Lọ́jọ́ Wednesday,
every Wednesday,
aago 8, aago 9 sí aago 12:30.
From 9 a.m. to 12:30.
Nítorí náà, ẹ̀yin tí mò ń wàásù fún, tó o bá ní ohun kan tàbí òmíràn láti bá mi sọ, ẹ pàdé mi lórí òkè ìtura
You that I'm preaching to, you have one thing or the other to share with me. Meet me on the Mountain of Comfort
ní aago 9 sí 12
between 9 a.m. to 12
ọjọọjọ́ Wednesday.
Every Wednesday.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lénìí, òun ni fífi ìfẹ́ ìṣáájú sílẹ̀.
The teaching we want to go back on today is forsaking your first love.
Òun ni a rí nínú ìwé Ìfihàn orí 2,
In the book of Revelation chapter 12,
ẹsẹ̀ 1 sí 7.
Verses 1 to 7.
Ìwé Ìfihàn
Revelations chapter 2,
orí 2, ẹsẹ̀ 1 sí 7.
From verse 1 to 7.
Ẹni bá rí kó kà á.
Ẹni tí ó bá ní etí kí ó gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ.
Ìfihàn orí 2, ẹsẹ̀ 1 sí 7.
Sí áńgẹ́lì ìjọ. Sí áńgẹ́lì ìjọ ní Éfésù kọ̀wé.
Áńgẹ́lì sí áńgẹ́lì ìjọ tí ó wà ní Éfésù, wọ́n ní ká kọ̀wé o.
Nǹkan wọ̀nyí ni ẹni tó mú ìràwọ̀ méje náà lé ọwọ́ ọ̀tún rẹ̀.
Nígbà kété tí Jésù kú, ìjọ méje wà láyé ní àkókò náà.
There were seven churches then.
Ṣùgbọ́n àwọn méjèèje, ìjọ kan ṣoṣo ni Ọlọ́run dá láre.
But out of all the seven, only one was justified by God.
Àwọn mẹ́fà tó kù la ṣe ìdájọ́ tó burú lé lórí.
They went through a very terrible judgment.
Ẹ̀yin ọmọ Ọlọ́run tá a wà nínú ayé léni, tíjọ méje bá hù jáde lẹ́yìn ikú Jésù tí mẹ́fà gba ìdálẹ́bi,
If seven churches to spring up after the death of Jesus and six were condemned,
mélòó mélòó ni tòde òní?
How much more we that are around now?
Nítorí náà ńkọ́, a fẹ́ sọ̀rọ̀ lórí ìfẹ́ tútù nínú ìjọ.
Therefore, We want to talk about cold love in the church.
Éfésù náà bá sọ.
They were talking to Ephesian church, eh?
Ṣùgbọ́n lónìí mo ń sọ fún gbogbo àgbáyé wípé nǹkan tó ṣẹlẹ̀ nígbà náà, tó bá sì ń ṣẹlẹ̀ nínú ìjọ kọ̀ọ̀kan, ewu wà ńbẹ̀.
But today I'm telling the whole world that What happened then, if it's still happening in any church, there is danger.
Ẹ jẹ́ kí a tẹ̀síwájú.
Let's press further. Ẹni tí ń rìn láàrin ọ̀pá wúrà fìtílà méje náà wí pé.
Jésù nìyẹn tó ń rìn láàrin ọ̀pá fìtílà wúrà. Ìmọ̀ ìjọ Ọlọ́run tí ẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀yin kọ́ lẹ ní.
The church that you are working for, you are not the owner.
Ẹ kàn ń ṣe nǹkan tó wù yín nínú ẹ̀ ní.
You are just doing whatever you like there.
Ìfẹ́ yín dẹ̀ tutù débi wípé ẹ mojú Ọlọ́run mọ́.
You don't even know the face of God again.
Ẹ jẹ́ kí a tẹ̀síwájú.
Èmi mọ iṣẹ́ rẹ̀
Ó ní mo mọ iṣẹ́ yín.
àti làálàá rẹ̀.
Ó mọ làálàá gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run àti òṣìṣẹ́ ìjọ àtonílù àtakọrin àtijọ́, ìyá àjọ, bàbá àjọ, gbogbo yín ni mò ń bá sọ̀rọ̀. Ẹ̀yin náà ọmọ ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ kàn ń lọ ṣọ́ọ̀ṣì, ẹ ní iṣẹ́ kan pàtó tẹ̀ ń ṣe fọlọ́run nínú ìjọ.
Àti ìfaradà rẹ̀.
A mọ ìfaradà yín nígbà tẹ́ ẹ kọ́kọ́ gba Jésù.
Àti bí ara rẹ̀ kò ti gba àwọn ẹni búburú.
A mọ bẹ́ẹ̀ ṣe rí nígbà náà, SU náà ń pè yín, ní ìsìn ẹ ti jáwọ́.
Àti bí ìwọ sì ti dán àwọn tí ń pe ara wọn ní àpòstélì.
Lákòókò náà, àwọn tí ìsọmọ Ọlọ́run tó rí tó ń lọ ṣọ́ọ̀ṣì ò bá wọn rìn mọ́, ṣùgbọ́n lóde ní ìwọ gan nìyá ló de gbogbo nǹkan tí ò dáa mọ́.
Tí wọn kì í sì ṣe bẹ́ẹ̀ wò.
Ṣó ti rí i? Àwọn tí ara rẹ ò gbà lọ́jọ́ sí, ara rẹ ti wá ń gbà wọ́n ní ìsìn.
Tí wọ́n sì rí i pé eléke ni wọ́n.
Ṣó ti rí i? A ti mọ àwọn eléke ènìyàn nínú ìjọ Ọlọ́run.
Tí ìwọ sì farada ìyà.
Nígbà yẹn, nítorí o ṣẹ̀ṣẹ̀ gba Jésù, Jésù yẹn dàbí tọkọtaya tó ṣẹ̀ṣẹ̀ gbéra wọn níyàwó. Ó sì ń dún ṣìṣìṣìṣìṣìṣì. O rí wípé àwọn kan wà ò lè bá wọn rìn, àwọn kan wà ò lè ṣe. Ní ìsìn sórí bẹ́ẹ̀.
Tí ìwọ sì farada ìyà.
Tó o farada ìyà ìgbà yẹn.
Àti nítorí orúkọ mi.
Nítorí orúkọ Jésù.
Tí o sì fi àyà rán.
Ó fàyà rán ìdánwò àti ìṣòro eléyìí tọkọ gbé bọ̀, ò ní yalé mi pẹ̀lú Jésù rẹ o. Àwọn míì, ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lọkọ ń tilẹ̀kùn mọ́ síta nígbà tó bá lọ sí ìsọjí. Ṣùgbọ́n ní ìsìn ìwọ náà ti wo síwá sẹ́yìn jàre, o ti dọ́gbọ́n sí i.
Kò ò lọ sọjí mọ́ débi tọkọ ò tiẹ̀ tilẹ̀kùn. Gbogbo ojúṣe àwẹ̀ gbígbà, àdúrà gbígbà rẹ, ó ti sá lọ.
Tí àárẹ̀ kò sì mú ọ.
Àárẹ̀ kò dẹ̀ mú ọ lákòókò náà o.
Ṣùgbọ́n èyí ni mo rí wí sí ọ.
Wò ó, Ọlọ́run rí nǹkan wí sí ọ lénìí.
Pé ìwọ ti fi ìfẹ́ rẹ ìṣáájú sílẹ̀.
So ti rí i, ó fi ìfẹ́ ìṣáájú sílẹ̀.
Nítorí náà, rántí ibi tí ìwọ gbé ti ṣubú.
Nítorí náà, Rántí pé ìfẹ́ ìṣáájú ló gbé ọ ṣubú.
Kí o sì ronúpìwàdà.
Wò ó, ìfẹ́ ìṣáájú tó gbé ọ ṣubú, àfi kó o lọ ronúpìwàdà.
Kí o sì ṣe iṣẹ́ ìṣáájú.
Lọ ṣe iṣẹ́ ìṣáájú tó ń ṣe tẹ́lẹ̀.
Bí kò ṣe bẹ́ẹ̀, èmi ó sì tọ̀ ọ́ wá.
Bí ò bá ṣe é, Ọlọ́run fúnra rẹ̀ lòun ó tọ̀ ọ́ wá.
Èmi ó sì ṣí ọ̀pá fìtílà rẹ kúrò ní ipò rẹ̀.
Ọ̀pá fìtílà tí a fi sínú ẹbí ẹ̀ á ṣí kúrò ní ipò rẹ̀ látọwọ́ Ọlọ́run.
Bí kò ṣe bí ìwọ bá ronúpìwàdà.
Àfi tó o bá ronúpìwàdà. Lónìí, ẹ̀yin ọmọ Ọlọ́run tó wà nílé tẹ̀ ń gbọ́ mi.
Today, you children of God that you are at home listening to me,
Kò dáa kó o má lè sin Ọlọ́run ní ẹ̀kúnrẹ́rẹ́ ẹwà ìwà mímọ́ rẹ̀.
it's not right for you not to be able to serve God fully in the beauty of holiness.
Kò dáa kó o má lè jọ̀wọ́ ara rẹ fún Ọlọ́run ní ẹbọ ààyè mọ́.
It is not good for you not to be able to surrender yourself to God as living sacrifice.
Ó dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
And you've been doing that before.
Wọ́n mọ̀ ọ́ pé fire fire ni ọ́ ní ṣọ́ọ̀ṣì.
They have known you before as a fire, fire, fire brand.
Ní ìsín, o ti di kò gbóná kò tutù.
But now you are lukewarm Christian.
A mọ̀ pé ò ń pa Sunday service jẹ nínú ìjọ Ọlọ́run.
We know you don't miss Sunday service in the church.
Àtàárín ọ̀sẹ̀ gan-an ò ń wá.
Even weekly programs you come.
Ìṣọ́ òru ò gbẹ̀yìn nídìí ẹ̀.
Night vigil, you are never lagging behind.
Ṣùgbọ́n ní ìsinyìí, ohun gbogbo ti ṣubú lulẹ̀ mọ́ ọ lọ́wọ́.
But now, everything has turned upside down for you.
O ti dẹ̀yìn lẹ́yìn Jésù.
You have deviated from Christ.
Ìgbàgbọ́ rẹ ti di àfẹnujẹ́.
Your faith is now by mouth.
Inú Ọlọ́run kò dùn sí ọ.
God is not happy with you.
Ọlọ́run ń retí rẹ lọ́wọ́lọ́wọ́.
God is expecting you now.
Ó ń retí ìrònúpìwàdà rẹ.
He's expecting your repentance.
Kì í ṣe pé o ṣe pásítọ̀ tàbí o ṣọmọ ìjọ.
Not that you wrong pastor or the church member.
Ṣùgbọ́n o ò ṣe bí tàtẹ̀yìnwá níwájú Ọlọ́run.
But you are not doing like before before God.
O wá rò pé Ọlọ́run kò mà bí.
And you say that God doesn't know.
Ìdí nìyí tọ́lọ́run ṣe ní ká bá ọ sọ̀rọ̀ lónìí.
That's why God said we should talk to you today.
Pé ìfẹ́ rẹ tó ti tutù, 2026 tó fẹ́ wọ̀, o gbọ́dọ̀ gbóná girigiri fún Ọlọ́run.
That your love that has waxed cold, this 2026, you need to be vibrant and hot for God.
Ju ti àtẹ̀yìnwá lọ.
More than before.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Let's press further
To 7.
To 7. Ṣùgbọ́n èyí ni mo ní ìwọ ní pé ìwọ kórìíra iṣẹ́ àwọn Nikolaitani.
So rí báyìí, ní ìgbà kan o ti kórìíra àwọn tọ́lọ́run kórìíra.
Èyí tí èmi pẹ̀lú sì kórìíra.
So ti rí báyìí, ní ó ń rìn déédéé pẹ̀lú Ọlọ́run.
We are punctual with God.
Ṣùgbọ́n ní ìsìn, ẹ tẹ̀síwájú.
Ẹni tí ó bá ní etí kí ó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ.
Ó jẹ́ yí padà.
You better repent.
Yí padà.
You better repent.
Má dúró lórí iṣẹ́ rẹ àtẹ̀yìnwá tí o ti ṣe níwájú Ọlọ́run.
Don't base your work on the previous work that you have done before God.
Mo mọ̀ pé o ti ṣe gudugudu méje yàyà mẹ́fà sẹ́yìn.
I know you have done quite a lot in the past.
Ọlọ́run wá fẹ́ kó o ṣe gudugudu mẹ́sàn-án mẹ́wàá báyìí o.
God wants you to do much more now.
Ó wá fẹ́ kó o tún gbóná fóun Ọlọ́run ju ti àtẹ̀yìnwá.
He wants to be more hotter for him than before.
Nítorí náà, má wojú pásítọ̀ tó ti bú ọ rí.
Therefore, don't look at the pastor that has abused you before.
Má wojú ìyá akọrin tó ti sọ̀rọ̀ sí ọ nípàdé akọrin.
Don't look at the choir mistress that has rebuked you.
Má wo ènìyàn.
Don't look at man.
Ṣé bí o wo ènìyàn nígbà tó fayé ẹ̀ fún Jésù?
After you are not looking at man when you give your life to Christ.
O ṣe gẹ́gẹ́ bí inú Ọlọ́run ti dùn sí ni.
You act as God is happy.
Bẹ́ẹ̀ náà ni kó o tẹ̀síwájú.
Just continue in that trend.
Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́.
And the Lord will help you.
Lónìí, ohun tí a fẹ́ gbéyẹ̀wò ni kí ni ohun tó fa ìfẹ́ tútù yìí?
Today, what is the cause of this love that has waxed cold?
Ọ̀pọ̀lọpọ̀ ohun la kọ sílẹ̀ síbí, ṣùgbọ́n díẹ̀ la mẹ́nu bà.
We wrote so many things, but we mention few.
A kọ àwọn ogun kan wà tó ń dìde sí ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì ní kété tí wọ́n gba Jésù.
There are some battles that arise against Christians immediately they accepted Christ.
Lóòótọ́, ohun kan ló gbé lọ síwájú Ọlọ́run, Ọlọ́run sì ti wá yanjú sí i.
Truly, you took a battle there, God has found solution to it.
Ogun tuntun yẹ, ìṣòro tuntun yẹ, bóyá àìnító tàbí àìní rárá, nítorí àìlè gbàdúrà rẹ náà ni.
Another new battle, new problems, maybe not having sufficiency, maybe lack, Your prayerlessness.
Ẹ́n, o ò súnmọ́ Ọlọ́run tó mọ̀.
You are not closer to God than before.
Sátánì sì tún gbógun.
Satan is still waging war.
Èṣù ń gbógun.
Devil is waging war.
Ah, gbogbo àwọn tó mọ̀ ọ́ lónígbàgbọ́ náà ń gbógun bó ṣe padà sẹ́yìn.
All those that have known you as Christian now are waging war. You draw back.
Àkókò yìí ò padà sẹ́yìn rárá.
This is not the time to draw back.
Mo wá ń wò pé kí ló lè fa nǹkan wọ̀nyí.
And I imagine what could be responsible for this.
Ẹ jẹ́ ká wọnú àwọn ohun tó ń fà á lọ.
Let's look at the cause of all these things.
Èkíní ni àìlèdẹ́kun ẹ̀ṣẹ̀ dídá.
The first one is your inability to resist sin.
Lóòótọ́ o ti fayé ẹ̀ fún Jésù.
Truly you have given your life to Christ.
Lóòótọ́ Jésù ti bá ọkàn rẹ pàdé.
Truly Christ has met your heart.
Lóòótọ́ Jésù ti bá ayé ẹ pàdé.
Truly Christ has met your life.
Ṣùgbọ́n ìṣòro rẹ ti lọ.
Your problem has gone.
Ogun tó gbé ọ dénú ìhìnrere ti fò.
The battle that brought you to Christ has gone.
Ó ti dágbére fún ayé ẹ, ó ti jápa.
It has disappeared. It has gone.
Nítorí náà ńkọ́, ó wá ń ronú àwọn àlè tó o ti ní ní ìgbà kan rí.
Therefore, you are thinking of the concubines you had.
O tún fẹ́ padà nítorí wọ́n yọ ọ́ lẹ́nu.
You want to go back because they are disturbing you.
O fẹ́ padà nìyí.
You want to go back.
O ò fẹ́ dẹ́kun ẹ̀ṣẹ̀ dídá.
You don't want to resist sin.
Gbogbo ohun tó ọ̀nà jìbìtì tó ń gbà rówó.
All the fraudulent means by which you get money.
Bíi jìbìtì díẹ̀díẹ̀.
Little duping,
Bíi kò jolè kò jọ àfọwọ́ra lọ́fíìsì.
Stealing, stealing from office.
Gbogbo nǹkan tó ń ṣe náà ló fi ń padà.
All these things you are doing, they make you to God.
Jọ̀ọ́ padà sọ́dọ̀ Ọlọ́run.
Come back to God.
Kò sẹ́ olè tó jà tó lè fi kọ́lé.
The stealing that you cannot build house with.
Owó olè tó gbé lọ́fíìsì ò lè fi ra mọ́tò.
The money you stole in the office, you cannot buy car with it.
Kò tó ralẹ̀.
It's not enough to buy land.
Ṣé nǹkan tí ó ń ṣe tó fi súnmọ́ Ọlọ́run rèé?
Is that why you refuse to move closer to God?
Àwa ìránṣẹ́ Ọlọ́run náà ń kọ́?
What about we ministers of God?
Kó máa jalè ìjọ nínú ìjọ.
To be robbing the church.
Àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tí ò yẹ kán ká mọ́ wa lọ́wọ́.
All those little things that we are not supposed to with.
Ká máa ṣe nǹkan tí ò tọ́.
For us to be doing what is not proper.
Ẹ jẹ́ ká jọ jáwọ́.
Let us desist.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ ká wo nǹkan tí First Timothy 1 verse 1 to 3 sọ fún wa.
First Timothy chapter 1 verses 1 to 3.
To 3. First Timothy 4
First Timothy 4.
verse 1.
Ṣùgbọ́n ẹ̀mí ń tẹnumọ́ pé
Ṣó o ti rí o ẹ̀ṣẹ̀ dídá?
Can you see?
Ó lóun tẹnumọ́ wípé o.
Ní ìgbà ìkẹyìn àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́.
Ṣó o ti rí báyìí? Wọ́n ó kúrò nínú ìgbàgbọ́. Kì í ṣe pé wọ́n kúrò nínú ìgbàgbọ́, wọn lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ti gbé ẹ̀ṣẹ̀ wọnú ìjọ.
Not that they have left faith, they go to church, but they have brought sin into the church.
Gbogbo ọmọge tó lẹ́wà ni pásítọ̀ ń bá ṣe pọ̀.
All the beautiful ladies pastor is laying with them.
Kò dára.
This is not right.
Kò dára.
This is not right.
Ah, ẹ̀yin olóyè ìjọ ń kọ́?
All you the church officials.
A dẹ̀ ń fojú ẹ̀mí mímọ́ wò yín.
And we consider you as
A ti ẹ̀rò pé tá a bá fọmọ fún yín kó máa gbé lọ́dọ̀ yín, ẹ̀ ní fọwọ́ kan rárá.
You will not touch her.
Ẹ̀ jà nífù, ẹ̀ jà lọ́dọ̀.
You will just rub her.
Ẹ̀ dẹ̀ já lólè ẹ̀mí.
You will rub her spiritually.
Ẹ̀ tún já lólè ara.
You will rub her physically.
Ẹ̀ wàá mú kúrò nínú ilé yín ní ọwọ́ òfo.
You not take her out of your house empty.
Gbogbo nǹkan wọ̀nyí kò dára rárá.
All these things are not right.
Ẹ jẹ́ ká yí padà.
Let us repent.
Ahán. Ẹ̀mí tẹnumọ́.
Ṣùgbọ́n ẹ̀mí tẹnumọ́ pé ní ìgbà ìkẹyìn àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́.
Nígbà ìkẹyìn. Wọ́n ti kúrò nínú ìgbàgbọ́, wọ́n kàn ń lọ ṣọ́ọ̀ṣì ni.
Wọ́n máa fiyèsí àwọn ẹ̀mí tí ń tanni jẹ.
Ṣé o ti rí pásítọ̀, o tún ti fẹ́ ẹ̀mí èké tí ń tanni jẹ ló wá ń tẹ̀lé, àti àwọn ẹ̀bùn tó wà lára rẹ tí ṣọ́ọ̀ṣì náà ní. O ò ná ní ìgbé ayé tó ń gbé pẹ̀lú ìjọ Ọlọ́run.
You are only living on the gifts with you. You are not mindful of the lifestyle you live in God.
O àgbèrè ò jẹ́ kó o tijú ọmọ ẹnikẹ́ni nínú ìjọ.
Fornication never allow you to have sense of remorse.
O ò tijú àwọn obìnrin rere nínú ìjọ, àwọn ọ̀dọ́ ṣọ́ṣọ̀ṣọ́ nínú ìjọ.
You are not even ashamed before young young girls in the church.
Gbogbo wọn lẹ ti bá dàpọ̀.
You have slept with almost all of them.
Inú Ọlọ́run kò dùn sí ọ.
God is not happy with you.
Ìwọ náà, pásítọ̀ ọkùnrin tó tún bókùnrin ṣe pọ̀.
You pastor that is doing gayism.
Ọlọ́run ò like ẹ̀.
God doesn't like it.
Kí ló dé tó ò jáwọ́?
Why don't you desist?
Ẹ́n? Ó ní ẹ̀mí ń tẹnumọ́ ní ìgbà ìkẹyìn.
He said, Spirit speaketh expressly in the last days.
Àwọn nǹkan tó yẹ kí ó má ṣẹlẹ̀ nínú ìjọ á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
Things that ought not to happen will be happening.
Wọ́n á wá máa kébò sí àwọn Kìrìsìtẹ́nì.
They will be shouting Christian names.
Torí ò lọ́kàn nínú ìjọ ló wá lọ ń ṣoògùn awọ́rò.
Because you don't have people in the church doing charms.
Bẹ́ẹ̀ni kankan ò rí ọ. Ṣé bí ẹni babaláwo tó ṣàwòrò fún ọ sí ò mọ̀ pé òun lòún ṣe é?
If nobody sees you, even the herbalist that did it for you.
Àkókò ní fún gbogbo wa láti yí padà.
This is the time for us to repent.
Ahán.
Àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù.
Sórí ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù kó wọnú ìjọ lọ látọwọ́ àwa ìránṣẹ́ Ọlọ́run, inú Ọlọ́run ò dùn sí yín.
Strange doctrines are entering the church.
Ẹ jáwọ́ ń bẹ̀.
God is not happy with you, desist.
Alẹ́ ò tí ì lẹ́ báyìí o.
It's never too late now.
Ìrònúpìwàdà èmi àti ẹ̀yin lọ́lọ́run ń retí.
Our repentance is what God is Let us repent.
Ẹ jẹ́ ká yí padà. Ẹ tẹ̀síwájú.
Nípa àgàbàgebè àwọn tí ń ṣèké.
Tó ti rí báyìí, ẹ tún gbé àgàbàgebè wọnú ìjọ, ẹ gbé èké ṣíṣe wọnú ṣọ́ọ̀ṣì. Ìjọ wá wọnú ayé, ayé wá wọnú ìjọ mọ́ yín lọ́wọ́ po. Kí la wá fẹ́ sọ ẹ́n? Ẹ̀hẹ́n.
Àwọn tí ọkàn àwọn tìkálára wọn dàbí èyí tí a fi irin gbígbóná jó.
Èèpà, ẹ ti rí i, wọ́n fi irin gbígbóná jó yín ní ọkàn látọwọ́ èṣù wá. Ẹ wá mọ ẹ̀mí Ọlọ́run àtẹ̀mí èṣù yàtọ̀.
Ẹni tẹ́ ẹ bá ṣe tán, ẹ lọ bẹ̀bẹ̀ fún dáríjì ẹ̀ṣẹ̀. Ṣé ẹ rò pé Ọlọ́run máa dáríjì yín? Ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀ dání o, kò ní dáríjì o. Ẹ má jẹ́ àjọṣe mọ́. Ṣùgbọ́n tó o bá jáwọ́ lé ní, Ọlọ́run sì lè ronú kó gbà ọ́ o. Kò dáa o. Wọ́n gboyè àlùfáà lọ́wọ́ ẹ o. Wọ́n gboyè pásítọ̀ lọ́wọ́ ẹ. Wọ́n gboyè ìyálóde ṣọ́ọ̀ṣì lọ́wọ́ ẹ o. Wọ́n dẹ̀ gba oyè ìyá àjọ àti bàbá àjọ lọ́wọ́ rẹ. Wọ́n gboyè akọrin ìjọ lọ́wọ́ ẹ. Wọ́n gboyè onílù. Kí ló wá dé tó mú ìwà ìbàjẹ́ pátápátá wọnú ìjọ, tí àwọn ìjọ Ọlọ́run wá di ìjọ tí Ọlọ́run gan sọ pé òun ò ní wọbẹ̀ mọ́, débi tí òun ò tiẹ̀ wá gbóhùn ènìyàn mọ́? Irú eléyìí kò dára. Ẹ jẹ́ á jọ yí padà. Ọlọ́run ó dẹ̀ dáríjì wá.
Àwọn tí ń dáni lẹ́kun àti gbéyàwó.
Sórí báyìí, òun dẹ́kun mọ́ gbéyàwó o, ọjọ́ orí ẹ̀ sì kéré o. Òun bá ìyàwó oníyàwó ṣe pọ̀ nínú ìjọ. Ọmọ tó ní ọmọ gbé níyàwó náà, ó máa pé rọ́dà, how old are you? Tó bá lóun 27, ó ní kó dúró di 20, 30 years kó lè láàyè ní ìbáṣepọ̀ ọdún 3 péré pẹ̀lú ẹ̀sìn. Ṣé tó bá wá ń ṣẹ́yún fún tó délé ọkọ tí ò róyún ní, tó bá fẹ́ kébò sí pásítọ̀, ó ní ó wá abomination, ó ti dẹ́ṣẹ̀. Nítorí náà ó lè lè kúrò nínú ìjọ, ó ló fẹ́ fọ́jọ ẹni. Gbogbo àwọn ìwà pálapàla pàlàpàlà yìí látọwọ́ gbogbo àwa tá a pera wa ní olóyè nínú ìjọ, ẹ jẹ́ á jáwọ́ ká lè ráàyè mójútó àwọn ìjọ Ọlọ́run lápapọ̀. Tá a bá jáwọ́, bó la ṣe fẹ́ kélé ọmọ ṣọ́ọ̀ṣì lórí? Ọlọ́run ó ràn wá lọ́wọ́ o. Ìwà burúkú ni. O níyàwó ẹyọ kan sí ilé, o dẹ̀ mọye ènìyàn tó ń bá ṣe pọ̀ kóṣù tó parí, èèyàn 10 kò tó ọ. Kó kúkú fẹ́ ìyàwó mẹ́rin gan sílé, ṣé bí gbogbo èèyàn ti mọ̀ pé o fẹ́ ìyàwó mẹ́rin, ṣé ò wá sàn ju ìyàwó 10 tó dẹ̀ ń ṣẹ́yún fún lọ́nà 10? O torí àgbèrè bọ́ sí ẹ̀ṣẹ̀ ìpànìyàn. O wá ní ìwàásù rẹ̀ dáa. Ẹ wá ń pera yín ní ọkọ kan aya kan nínú ìjọ Ọlọ́run. Eléyìí ò tọ́. Ọlọ́run ó ràn wá lọ́wọ́, ẹ jẹ́ á jọ jáwọ́. Ó ti dé 3.
Tí wọ́n sì ń pàṣẹ láti ka èèwọ̀ oúnjẹ tí Ọlọ́run ti dá fún ìtẹ́wọ́gbà.
Torí báyìí, ẹ ń ké èèwọ̀, ẹ ń ṣe gbogbo ẹ̀ nínú ìjọba ẹni pé wo mímọ́ láwùlẹ̀ dúró. Ẹ mọ́ o. Owó ṣọ́ọ̀ṣì tó kó lọ dá padà. Owó ọmọ ṣọ́ọ̀ṣì tó gbá lọ tó yá lọ dá padà. Ó yáwó tán, oníkan gbà gẹ́gẹ́ bí ọpẹ́. Owó wo ni wọ́n gbà bí ọpẹ́? Má ba ọmọ ìjọ rẹ nínú jẹ́ mọ́. Àwọn tó yáwó lọ́wọ́ wọn, pásítọ̀, evangelist, bishop, díkìnì, díkínẹ́sì, ẹ lọ san, ẹ lọ san. Wọn bò yín, wọ́n yá yín ni. Ẹ má fagídí gba nǹkan lọ́wọ́ èèyàn mọ́. Ẹ gbàdúrà sọ́lọ́run. Ọlọ́run mọ̀ bí ó ṣe ṣe tí ó fún wa lánìtó àti àníṣẹ́kù. Ọlọ́run ó ràn gbogbo wa lọ́wọ́ o.
Pẹ̀lú ọpẹ́ àwọn onígbàgbọ́ àti tí ó mọ òtítọ́.
Ṣé o ti rí i? Gbogbo wa àkókò ní láti yí padà.
This is the time for all of us to repent.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé First Peter 2 verse, First Peter 2, àbí Second Peter 2 verse 2.
Second
Second Peter 2 verse 2.
Ọ̀pọ̀lọpọ̀ ni yóò sì máa tẹ̀lé ìwà wọ̀bìà wọn.
Ṣé o ti rí báyìí? Nígbà tó o bá hùwà tí ò tọ́ nínú ìjọ, ọmọ ìjọ tó bá ká ọ, òun náà tó máa ṣe bíi tiẹ̀. Ṣé yìí ń dáa? Ẹ́n? Tí bàbá gan bá wá ń sọ fún ọmọ ẹ̀ nílé pé nǹkan tó ń ṣe kò dáa ti tó, á ní kí ni pásítọ̀ wa náà ń ṣe? Pásítọ̀ wa ń ṣe yahoo, ọmọ pásítọ̀ ń ṣe yahoo. Ó wá ní bàbá, ó ní mọ́ ṣe yahoo, èmi ó ṣe yahoo eléyìí o. Màá ṣe yahoo yìí, màá kọ́lé, màá ralẹ̀, màá ra mọ́tò. Ẹ lọ bèèrè, gbogbo ọmọ pásítọ̀ yín ni yahoo nílé. Ah, gbogbo nǹkan yìí tí ó mú kí orúkọ Olúwa di sọ̀rọ̀ òdì sí, ẹ wá rò pé wọ́n rí yín. Ọlọ́run kọ́ ṣé ò tún rí yín, ẹni tó gbéṣẹ́ lé yín lọ́wọ́. Ó gbéṣẹ́ lé yín lọ́wọ́, ẹ̀yin ń ṣe iṣẹ́ àlùfáà ní ṣọ́ọ̀ṣì, ẹ̀yin ń ṣe iṣẹ́ pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì, ọmọ yín ṣe yahoo níta. Ṣó dáa bẹ́ẹ̀? Wọ́n tún ní nínú kíní mi mọ̀ dáadáa, wọ́n ní yahoo kan wà tó tún jẹ́ wà yahoo plus. Mo béèrè lọ́wọ́ wọn kí ni plus yẹn, wọ́n ní àwọn tó ń fi ẹ̀jẹ̀ ènìyàn ṣe. Eléyìí ò dára. Ẹ́n? Ẹ̀jẹ̀ èèyàn mélòó lọmọ rẹ fẹ́ yahoo? Ẹ́n? Láì gbá òyìnbó, ó ti fẹ̀jẹ̀ ọmọ Nàìjíríà ṣe yahoo, ó dẹ̀ ti lówó, á dẹ̀ máa tún ṣe irun ní róbóróbó, á lóun bí yahoo lọ́wọ́lọ́wọ́. Gbogbo ìwà pálapàla ẹ má jẹ́ ó dárúkọ ẹ̀ nínú ìjọ Ọlọ́run mọ́. Wọ́n kì wá délé, ẹ̀yin lẹ gbọ́. Ẹ jẹ́ á jọ yí padà.
Lóòótọ́ àwọn ọmọ yahoo ó pọ̀ ní ṣọ́ọ̀ṣì yín o. Nígbà tó ṣe pé ẹ̀yin náà lẹ̀ ń bá wọn ṣe, ẹ̀yin náà lẹ mọye bẹ́ẹ̀ ṣe ṣe, ẹ̀yin náà lẹ mọye sisi tẹ́ ẹ gbé fún wọn. Ìwọ sisi náà tó ní yahoo lókù tó ó ṣe torí o ò níṣẹ́. Iṣẹ́ wà. Kí iṣẹ́ tí ara rẹ ò gbà yẹn náà ló ṣe tíṣẹ́ tí ó dáa ó fi dé. Ó sàn ju gbogbo ìwà ìbàjẹ́ yìí. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Nípa àwọn ẹni tí a ó fi máa sọ̀rọ̀ òdì sí ọ̀nà òtítọ́.
Ṣé o ti rí báyìí? Nínú ẹbí yín, wọ́n sọ̀rọ̀ òdì sí Jésù o. Ẹ jẹ́ á jáwọ́ o. Ìfẹ́ fífi ìfẹ́ ìṣáájú sílẹ̀ yẹ. O ò rí ọmọ rẹ mọ́. Ẹ́, ọmọ rẹ náà ti lọ darapọ̀ mọ́ olóṣó. Ṣé ní ṣọ́ọ̀ṣì, ṣé ó ṣe é dárúkọ? Bó bá ní ti tó mo fẹ́ bọ́ sọ̀rọ̀, á ní màmá ẹ má bá ń sọ, ṣẹ́yìn náà ò ṣe tìyín ni. Sódà, Ọlọ́run ó tún gbogbo wa ṣe o.
Amen.
Mi ní ẹnìkan ló ń ṣe, ẹnìkan ni ò ṣe, gbogbo Krìstẹ́nì ni mò ń bá sọ. Fífi ìfẹ́ ìṣáájú sílẹ̀, ohun tí ó dá sílẹ̀ nínú ìjọ Ọlọ́run. Ipa èṣù tó rán yín ní iṣẹ́ yìí kò ní ká o.
Leaving your first love, the repercussion will be so terrible.
Nítorí náà ẹ jẹ́ á yí padà o.
Therefore, let us repent.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ jẹ́ á tún wo Second Peter 2 yẹn, verse 13 to 14.
Wọ́n sì jèrè àìṣòdodo.
Ṣé o rí báyìí? Àwọn tó ń ṣe kínní máa jèrè àìṣòdodo níwájú Ọlọ́run. Ẹ̀yin tó kù, ẹ mọ́ ṣe bíi tiwọn o. Kò mọ̀ ní òun nù, ó ti ń gun mọ́tò. Màmá Abolúwarin kankan ń wàásù kan mọ́ ṣe, kan mọ́ ṣe. Ọmọ pásítọ̀ mẹ́fẹ̀ẹ̀fà ló ti gbé mọ́tò mẹ́fà wálé lọ́dún yìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká kí ọwọ́ ọmọ wa bọ̀ sọ. Ẹ jẹ́ á rántí pé Ọlọ́run rán wa níṣẹ́ sí ayé ni láti lọ tú ayé ṣe. Kì í ṣe pé ká tún pẹ̀lú àwọn tí ó bàjẹ́. Àwọn kan wà nínú àwọn tó ń hùwà yìí tí wọ́n ò mọ Ọlọ́run rárá. Bóyá wọ́n bá mọ Ọlọ́run gan, wọ́n á ṣe dáadáa ju èmi gan tí mo pera mi lóníwàásù lọ. Ẹ dákun, ẹ jẹ́ á yí padà.
Àwọn tí wọ́n kà sí ayé jíjẹ láti máa jẹ adùn ayé ní ọ̀sán.
Ṣé o ti rí báyìí? Gbogbo ohun tí mò ń sọ yìí, èèyàn jólóṣó, ṣe bó fẹ́ gbádùn ayé ara ẹ̀ ni. Èèyàn lájẹ́, ṣe bó fẹ́ fi gbádùn ayé ẹ̀ ni. Ó ní òun mú ìgò ẹ̀jẹ̀ mẹ́fà, mélòó ni bàbá ńlá kú bàbá ẹ̀ mu? Ṣé o ti rí? Wọ́n fi ń gbádùn lójú ara wọn ni. Wọ́n ní, wọ́n pa lówe, wọ́n ní ọba yìí méje èèyàn, ó bá bẹ́yàn lórí ó fi ṣe oge ni. Ẹ dákun torí Ọlọ́run gbogbo wa, ẹ jẹ́ á jọ yí padà. Àkókò ti tó.
Wọ́n jẹ́ àbàwọ́n àti àbùkù.
Ṣé o rí báyìí? Ó jẹ́ àbàwọ́n àti àbùkù. Fífi ìfẹ́ ìṣáájú sílẹ̀ sọ ọ́ di alábàwọ́n. Ó sọ ọ́ di alábùkù pọ́nbélé níwájú Ọlọ́run.
Wọ́n ń jayé nínú àsè ìfẹ́ wọn.
Ṣé o rí báyìí? Ayé tó ń jẹ yẹn ṣe bí nǹkan tó ń fẹ́ rèé tó jẹ́ kó o fi ìfẹ́ Ọlọ́run sílẹ̀.
Nígbà tí wọ́n bá ń jẹ àsè pẹ̀lú yín.
Ṣé o rí báyìí? Àwọn ènìyàn tán bá yín jẹ́, tán bá yín mú tẹ́ ẹ darapọ̀ mọ́, kò dáa rárá, inú Ọlọ́run kò dùn. Ohun tó ń ṣe, nǹkan tó ìfẹ́ ọkàn rẹ ló fà ọ́ lọ o, kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Kì í dẹ̀ sọ̀tá náà ló kúkú mú ọ tó báyìí.
14.
To 14, ẹ ká 15 sí.
Àwọn olójú tí ó kún fún panṣágà.
Ṣé o ti rí i? Ojú rẹ kún fún panṣágà.
Tí kò sì lè dẹ́kun ẹ̀ṣẹ̀ dídá.
Ṣé o ti rí i? O fẹ́ máa dẹ́ṣẹ̀, o ò lè dẹ́kun ẹ̀ṣẹ̀.
Tí ń tan àwọn ọkàn tí kò fi ẹsẹ̀ múlẹ̀ jẹ.
Nínú ṣọ́ọ̀ṣì o tún fi ó ń tan ọkàn ènìyàn jẹ. O sì mọ̀ pé irú ẹ̀ onírú ẹ̀ ni ọ.
Àwọn tí wọ́n ní ọkàn tí ó ti fi ojú kòkòrò kọ́ra.
Gbogbo ẹ̀yin olójú kòkòrò, ẹ jáwọ́.
Àwọn ọmọ ẹ̀gún.
Ọmọ ẹ̀gún ni ọ́ o níwájú Ọlọ́run tó ò bá jáwọ́.
Wọ́n kọ ọ̀nà tí ó tọ́ sílẹ̀.
Ṣé o ríṣẹ́? O kọ ọ̀nà tó tọ́ sílẹ̀.
Wọ́n sì ṣáko lọ.
O sáko lọ.
Wọ́n tẹ̀lé ọ̀nà Bálámù ọmọ Bíórì.
Amen.
Amen. Ẹni tí ó fẹ́ràn èrè àìṣòdodo.
O ríṣẹ́, fífẹ́ràn èrè àìṣòdodo.
Loving unrighteous gain.
Ẹ jẹ́ ká wo 19 to 20 ẹ̀.
Let's see verse 19 to 20.
Wọ́n á máa ṣe ìlérí òmìnira fún wọn.
Ṣàìbá ẹ ń ṣèlérí òmìnira nínú ṣọ́ọ̀ṣì.
Nígbà tí àwọn pàápàá jẹ́
Ẹ jẹ́ ẹrú ìdíbàjẹ́.
Nítorí ẹni tí ó bá ṣẹ́gun ẹni.
Nítorí wípé ẹ ti fi ìfẹ́ ìṣáájú sílẹ̀. Ẹni ṣẹ́gun ẹ, ẹ̀ṣẹ̀ ṣẹ́gun ẹ, ó sì mú ọ lẹ́rú, ó sì dẹrú ẹ̀ṣẹ̀.
Òun náà ní sọ ní di ẹrú.
So ti rí i, ẹ jẹ́ ká fi Òwe 26:11 parí ẹ̀. Òwe 26 verse 11.
Proverbs 26:11.
Òwe 26 verse 11.
Bí ajá ti
Bí ajá ti ń padà sínú èébì rẹ̀.
Bí ajá ti ń padà sínú èébì ẹ̀.
Bẹ́ẹ̀ ni aṣiwèrè tún padà sínú wèrè rẹ̀.
Sórí báyìí, ẹ̀yin ènìyàn Ọlọ́run, tẹ́ ẹ ti nífẹ̀ẹ́ tó gbóná sí Ọlọ́run, ẹ ti padà sínú èébì yín.
You people of God, that you have hot love for God, you have returned to your vomit.
Inú Ọlọ́run kò dùn sí i.
God is not happy.
Yí padà.
Repent.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé ń bẹ̀ ń sọ fẹ́ni tó tì ọ́ lẹ́gbẹ̀ẹ́ yẹ pé yí padà.
You, my listeners, there, tell the person next to you, repent.
Ẹni tó tì ọ́ yẹ, tún sọ fún ẹlòmíì náà, kó tún sọ fẹ́nìkan pé yí padà.
Let the person next to you say, repent.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
That the Lord will help us.
Ní ọ̀sẹ̀ tí ń bọ̀, á parí ẹ̀.
Next week, we will conclude it.
Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá, gba ẹ̀yìn wa.
Àmín.
Ojúmọ́jì ó tì wá.
Àmín.
Yí wa padà.
Àmín.
Jẹ́ ká lè gbàtúnṣe.
Àmín.
Ayé wa kó gba àtúnṣe.
Àmín.
Ìṣẹ̀dá wa kó gba àtúnṣe.
Àmín.
Ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́ tó jinlẹ̀, Olúwa kó dàlúwà.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Olùrọ́rọ́, olùgbẹ̀san, olùfisùn, olùdènà tó lè dìde sí wa, tó lè dìde sí àdúrà wọ̀nyí, Olúwa sọ wọ́n dòkú òjijì.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.